The state news. Government says it will continue to support law enforcement agency to clean up the state of all forms of criminality and make it a safe abode for law-abiding citizens. A statement by the Senior Special Assistant Media to the Governor, Oladele Bamiji, indicates that the present administration is aware of the plan by the opposition to connect the arrested suspect being investigated by the police to the ruling PDP and especially the state government. The statement notes that the state government, under the watch of Governor Ademola Adeleke, detests in entirety and any act of criminality by anyone, no matter the name, color, and race. It has that the state government is aware of the enormity of a potential security challenge posed by remnants of armed groups allegedly instituted and nurtured by past administration, especially towards the July 16, 2022 governorship election, which it says encouraged arms proliferation across the state. The statement affirmed that no popular government will harbor bloodletting to impose itself on the people, adding that Governor Adeleke is a popular choice of the good people of the state, hence it has no reason and will not do anything to encourage thuggery and bloodshed. It emphasized that incumbent administration will continue to support security agencies to make the state a better place for all and sundry. The state government has announced that those illegally employed by former Governor Adegboyega Oyetola are no longer in the employ of the government and no amount of blackmail can change that reality. This is contained in a statement by the Special Assistant to the Governor, Demola Adeleke, on Community Communication, Mr. Tunde Busari. It was in reaction to the packet of demonstration alleged by members of the APC employed towards the tail end of the last administration. The state government noted that Mr. Oyetola deliberately padded the state payroll with APC members to create stage for deeper financial crisis, conflict, and disharmony. Governor Ademola Adeleke has been commended for the six-pronged project he launched to mark his 100 days in office designed for the benefit of the masses. A PDP stalwart in the state, Alhaji Safaruddin Awotunde, gave the commendation while featuring on Osheluwa, the weekly current affairs Yoruba personality interview program on OSBC Radio 104.5 FM. He lauded President Muhammadu Buhari, members of the National Assembly and other stakeholders who worked throughout the successful passage of consequent signing of the 2022 electoral bill into law for their patriotic heart, saying that singular heart will help the country's democracy to grow rapidly. On the spate of insecurity in the land, the widely traveled politician who spent most parts of his life in Spain and Europe said there is no country without its own security challenges, but called for concerted efforts in tackling the nation's security challenges headlong. He, however, admonished Nigerians against politics of bitterness, but should work together for the development of the country, noting that the politicians of nowadays should emulate late Obafemi Awolowo, whose education policy in the Western region provided platform for many of the leaders of today to be educated. Alhaji Awotunde, who was a former chairman of Ifelodun local government area of the state, thanked the people of the state for their support for Governor Ademola Adeleke and urged them to sustain the tempo so as to enjoy the dividends of democracy to the fullest. And that was the state news. Good morning.
Ẹ káàárọ̀ o. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìjọba ìpínlẹ̀ yìí ti jẹ́jẹ́ àti túbọ̀ gbárùkù ti àwọn agbófinró lọ́nà tí wọ́n yóò fi ṣe àfọ̀mọ́ àwọn ọmọ gànfẹ́ ní ìpínlẹ̀ yìí káwọn èèyàn lè máa gbé ní ìfàyàbalẹ̀ jákèjádò ìpínlẹ̀ Ọ̀ṣun.
Nínú àtẹ̀jáde láti ọwọ́ olùrànlọ́wọ́ pàtàkì lórí ètò ìròyìn fún gómìnà Ọládélé Bámijí ló ti jẹ́wọ́ pé ìjọba tó wà lóde ti gbọ́ pé ẹgbẹ́ alátakò fẹ́ lọ ìṣẹ̀lẹ̀ àwọn ọmọ gànfẹ́ tí wọ́n tó ń fọ̀rọ̀ wá lẹ́nu wò mọ́ ẹgbẹ́ òṣèlú PDP lẹ́sẹ̀ àti ìjọba tó wà lóde báyìí. Nínú àtẹ̀jáde ọ̀hún ló sọ pé ìṣèjọba gómìnà Adémọ́lá Adélékè kò ní fojú re wo ìwà ìbàjẹ́ tàbí ìwà ìpáǹle tó fi mọ́ ìwà ọmọ gànfẹ́ lábẹ́ àkóso bó ti wù kó rí. Ó fi kún pé ìjọba ìpínlẹ̀ yìí lóye ipò tí ọ̀rọ̀ ètò ààbò wà kó tó di pé ètò ìdìbò ọjọ́ 16 oṣù kejì ọdún 2022 wáyé, èyí tí ẹgbẹ́ alátakò tó wà ní ìjọba nígbà náà lò láti rọ eegun sápá àwọn ọmọ gànfẹ́, èyí tó fa bí ohun ìjà olóró ṣe pọ̀ káàkiri báyìí. Àtẹ̀jáde ọ̀hún ló ti fìdí ẹ̀ múlẹ̀ pé ẹni tọ́lọ́run ti fi hàn òun ní ìṣèjọba gómìnà Adémọ́lá Adélékè jẹ́, tí ó sì nílò pé ó nígà láti lè jẹ́ kí wọ́n rí òun. Ó sọ nípa ìpinnu ìjọba tó wà lóde láti rí i pé ó gbárùkù ti àwọn agbófinró láti lè jẹ́ kí ayédùn gbé fáwọn aráàlú. Ìjọba ìpínlẹ̀ yìí ti kéde pé gbogbo àwọn tí ìṣèjọba àná lábẹ́ ìṣàkóso ọ̀gbẹ́ni Adégbóyèga Oyètọ́lá gbà òun ni ìjọba ti yọ kúrò nínú àtẹ àwọn òṣìṣẹ́ ọba, àti pé kò ní í ṣe pẹ̀lú irú ìròyìn tó lè gbòde kan kò lè tó lára ìjọba tó wà lóde báyìí. Nínú àtẹ̀jáde láti ọwọ́ olùrànlọ́wọ́ pàtàkì fún gómìnà lórí ìbáṣepọ̀ aráàlú, ọ̀gbẹ́ni Túndé Búsàrí, ló ti jẹ́ pé èyí ò sẹ̀yìn ìfẹ̀hónú àti ìwọ́de tí àwọn tí ìjọba ànágbà ọ̀hún ṣe láti lè rí i pé wọ́n bà ìjọba lórúkọ jẹ́. Nínú àtẹ̀jáde ọ̀hún ló ti ṣàlàyé pé ṣe ni ìṣèjọba gómìnà Oyètọ́lá mọ̀ọ́mọ̀ gba àwọn ènìyàn síṣẹ́ náà láti lè dínkù ẹrù owó oṣù ìpínlẹ̀ yìí, èyí tí ó lè mú kó nira fún ìjọba tó wà lóde láti lè ṣe ojúṣe rẹ̀. Ọ̀kan lára àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ yìí, Alhaji Sarafadeen Awotunde, ti yòǹbó gómìnà Adémọ́lá Adélékè fún àgbékalẹ̀ ètò ẹlẹ́ga mẹ́fà èyí tí ó fẹ́ fi ṣe àjọ̀dún 100 ọjọ́ lọ́fíìsì rẹ̀ gẹ́gẹ́ bí èyí tí ó mú káyédùn gbé fáwọn aráàlú. Aṣáájú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún sọ̀rọ̀ yìí nígbà tó ń kópa lórí ètò iléeṣẹ́ yìí tí a mọ̀ sí Òṣèlú Wa. Níbẹ̀ ló ti lu ààrẹ Muhammadu Buhari lọ́gọ̀ọ́nù, àwọn iléègbìmọ̀ asòfin àpapọ̀ ilẹ̀ yìí àti gbogbo àwọn tọ́rọ̀ kàn fún àṣeyọrí àgbékalẹ̀ òfin ètò ìdìbò ti ọdún 2022, èyí tó mú kí ìjọba àwa ara wa kó túbọ̀ fẹsẹ̀ rinlẹ̀ sí i, pẹ̀lú àlàyé pé yóò jẹ́ kí ìjọba alágbádá kó gbèrú sí i. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ipò tètò ààbò wà, ẹni tó ti ní ìrírí lágbo òṣèlú lókè òkun tó fi dé ilẹ̀ Spain àti ilẹ̀ Europe ṣàlàyé ẹ̀ pé kò sórílẹ̀-èdè tí ò ní ìpèníjà tiẹ̀, ló ń kó pe gbogbo àwọn tọ́rọ̀ kàn láti foríkorí yanjú wàhálà àti kò bá olè tó rọ̀ mọ́ ètò ààbò. Bẹ́ẹ̀ ló rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti yàgò fún òṣèlú ẹ̀tanú kí wọ́n pàtọ́pọ̀ sí àwòkọ́ṣe ìṣèjọba olóyè olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ẹni tó gbé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ wọ apá ìwọ̀ oòrùn jọ̀ọ́ ilẹ̀ yìí, èyí tó jẹ́ pé tí ò bá sí àgbékalẹ̀ irú ètò bẹ́ẹ̀, àwọn tó pera wọn ládarí lónìí ọ̀bá má tún máa kọ́ màá kà. Alhaji Awotunde, ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nígbà kan rí ọ̀hún, dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀ṣun fún bí wọn kò ṣe fi gómìnà Adémọ́lá Adélékè lẹ̀. Bẹ́ẹ̀ ló rọ̀ wọ́n láì túbọ̀ gbárùkù ti ìṣèjọba rẹ̀. Èyí ló pín ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun. Mú kí ẹ̀yà ṣẹ́ o.